Gba ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 14 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àdúrà fún ìgbéyàwó. A ó gba àdúrà fún ìgbéyàwó lónìí. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 2. Pẹ̀lú ìrẹ̀lẹ̀ gbogbo àti inú tútù, pẹ̀lú ìpamọ́ra, ẹ máa fi ìfẹ́ faradà á fún ẹnìkejì yín. Éfésù orí 4 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Oníwàásù orí 4. A ó kà á láti ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 12. Ẹni méjì sàn ju ẹnìkan, torí wọ́n ní èrè rere fún làálàá wọn. Nítorí pé bí wọ́n bá ṣubú, ẹnì kìíní yóò gbé ọ̀gbà rẹ̀ dìde. Ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ṣe òun nìkan nígbà tí ó bá ṣubú, tí kò ní ẹlòmíràn tí yóò gbé e dìde. Àti pẹ̀lú bí ẹni méjì bá dùbúlẹ̀ pọ̀, nígbà náà ni wọn ó móoru, ṣùgbọ́n ẹnìkan yóò ha ti ṣe móoru. Ẹsẹ̀ 12, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bí ẹnìkan bá kọlu ẹnìkan, ẹni méjì yóò kọlù ú, àti okùn oníkọ̀ mẹ́ta kì í yá fàjà. Àdúrà fún ìgbéyàwó. Àdúrà kìíní. Olúwa, ẹ ṣé fún ẹ̀bùn àti ìbùkún ìjùmọ̀kẹ́gbẹ́pọ̀ nínú ìgbéyàwó. Àdúrà kejì. Bàbá jọ̀wọ́ jẹ́ kí ọdún yìí jẹ́ ọdún ẹ̀rí àti ayọ̀ tí kò wọ́pọ̀ fún gbogbo àwọn tọkọtaya tó ti ṣe ìgbéyàwó nínú ìdílé mi, ìjọ mi àti ní agbègbè mi ní orúkọ Jésù. Àdúrà kẹta. Bàbá, gbogbo ìpinnu ọ̀tá láti jẹ́ kí ìpele ìgbéyàwó di ìbàjẹ́, jọ̀wọ́ bà á jẹ́. Jẹ́ kí ìyàsímímọ́ ìgbéyàwó wà síbẹ̀ gẹ́gẹ́ bí o ti ṣètò rẹ̀ ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Bàbá jọ̀wọ́ fún gbogbo àwọn tọkọtaya ní ọgbọ́n àti òye láti bá ara wọn lò gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ ní orúkọ Jésù. Àdúrà karùn-ún. Bàbá, bùkún gbogbo ẹni tó ti tó ọjọ́ orí láti ṣe ìgbéyàwó nínú ìdílé, ìjọ àti agbègbè mi pẹ̀lú ọkọ àti aya tó tọ́ fún wọn ní orúkọ Jésù. Àdúrà kẹfà. Bàbá, jẹ́ kí àlàáfíà rẹ jọba nínú gbogbo ìgbéyàwó tó ń la ìjì kọjá àti ìkọlù ọ̀tá ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá jọ̀wọ́ bùkún gbogbo àwọn tọkọtaya nínú ìdílé, nínú ìjọ àti agbègbè mi tí wọ́n ń gbà ọ́ gbọ́ fún èso ti inú pẹ̀lú àwọn ọmọ gidi. Má ṣe jẹ́ kí ẹnikẹ́ni yàgàn ní orúkọ Jésù. Àdúrà kẹjọ. Kò sí ohun ìjà kan tí a ṣe lòdì sí ọkọ àti aya tàbí àfẹ́sọ́nà mi tí yóò ṣe rere ní orúkọ Jésù. Àdúrà kẹsàn-án. Bàbá jọ̀wọ́ bùkún ìdílé mi kí o sì jẹ́ kí ìdílé mi jẹ́ ọ̀run rere ní orílẹ̀ ayé ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Bàbá jọ̀wọ́ jẹ́ kí ìgbéyàwó mi mú ọlá àti ògo wá fún orúkọ rẹ ní orúkọ Jésù. Àdúrà kọkànlá. Bàbá jọ̀wọ́ má ṣe jẹ́ kí èmi àti ìdílé mi pàdánù àsè ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn ní orúkọ Jésù. Àdúrà kejìlá. Gba àwọn kókó àdúrà rẹ fún ìgbéyàwó rẹ àti àwọn ìdílé tí ó yí ọ ká.
Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ bí o ti ń gbà á ní orúkọ Jésù. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 16 títí dé orí 18. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin wákàtí àdúrà dídùn.
Tí o kò bá ì tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.